Àfọpẹ́ fọlọ́run ẹni ṣòun yanu fún ẹni tàráyé yọ wàtàwà lọ́mọ wọ̀, òun náà ló ń tọ́jú wa pẹ̀lú ẹ̀bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Èní lọ́jọ́ tàbí ẹ̀sáyé Prince Abíọ́dún Adékẹ́yẹ, bàbá Títílayọ̀ yémo bàròdé, bàbá Abel yé ló ní tèmi o, olówó orí Fọláṣadé mi, àná wọn lẹ́kìtì kété o, ire ni. Ah, Heavenly Lord, your name is wonderful, your name is excellent, your name is beautiful. We worship you, Lord. You are mighty. You got our world in your hand. Heavenly Lord, your name is wonderful, your name is mighty, your name is King of Kings. We worship you, Lord. You are mighty. You got our world in your hand. Prince ọmọ wọn níjọba ayé tòrò yé wa o, lógùn ṣètì wa ní o, ọlọ́láyé gbajúmọ̀ mi, over 7 decades ló ti lò láyé o, ṣàmàdá gọjọgọjọ o, ire ni. Tọ́jú Olúbùnmi Àgbékẹ́ o, adé ayò dádì o, ọmọ wọn lè ṣìgbò ilé o, tiwa ni, ọlọ́lá gbajúmọ̀ mi o. Happy birthday to you, Prince. Happy birthday to you. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Happy birthday to you. Many happy returns. Prince ọmọ Bálájú èjìdé tí ó rogun jà o, tó ń jà gbòòrò lógun. Many happy returns. Ṣàmàdá gọjọgọjọ o, aṣọ àpọ̀dún láyé o, ìgbà ọdún ọdún kan ní. Many happy returns. Ọmọ abónidọ̀gọ̀ sọ̀rọ̀ Bíọ́dún ẹ̀gbọ́n kábíyèsí o, Adéyẹmí Abẹ́pàjọ̀gá orílẹ̀ bàbá Junior. Many happy returns. Ọba o, ọba láṣẹ ọba kábíyèsí. Ọba o, ọba láṣẹ ọba o, kí làmì fọba pè ọba o, ọba láṣẹ ọba. Ẹ̀gbọ́n Pásítọ̀ Adégòkè yé mo bá ròde o, Olúwamúyìwá yé mo bá lọ o, ọkọ Abọ́sẹ̀dé yé mo bá ròde. Many happy return. Àná ẹ sọ̀rọ̀, ẹ ṣeun o, Prince òní ẹ sọ̀rọ̀, ẹ ṣeun o, ọlá ẹ á sọ̀rọ̀ yìlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣeun o, o o àná ẹ sọ̀rọ̀, ẹ ṣeun o, òní ẹ sọ̀rọ̀, ẹ ṣeun o, ọlá ẹ á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣeun o. Bá mi tọ́jú Princess Adétòrò mi Àbẹ̀bí, aya ọ̀jẹ́ Ìkéré, Amẹ́ríkà ló ti paṣu wálé o. Bá mi tọ́jú Princess Adéyínká mi Àṣàkún Adékẹ́yẹ, Àbújá lọmọ wa tó ti paṣu wálé. Ire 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 wọlé dé.
Over 7 decades, ire o. Abíọ́dún, ire wọlé o. Ṣàmájó, ọ̀pọ̀ ló ti kú o. Ire, ire, ire o ló wọlé dé. Ọ̀rọ̀ banújẹ́ kò sí lọ́rọ̀ ẹ, aláyọ̀ níwọ̀ o. Prince, aláyọ̀ níwọ̀ o, aláyọ̀ níwọ̀ o. Ọ̀rọ̀ banújẹ́ kò sí lọ́rọ̀ ẹ, aláyọ̀ níwọ̀ o. Ẹ̀dá Dìgún Adéṣíyàn, bàbá ayọ̀ yémo bàròdé Jòfó area, bó ti kéré mọ́ ni wọ́n o, àwọn tó wà níbẹ̀ o, àwo ni wọ́n o. Jòfó area, bó ti kéré mọ́ ni wọ́n, àwọn tó wà níbẹ̀, àfi wọ́n ṣeré o. Jòfó area, bó ti kéré mọ́ ni wọ́n, ẹ̀dá àwọn tó wà níbẹ̀ o, àwo ni wọ́n o. Bàbá Ròṣà o tí ó Ọládẹ̀ǹdé mi Olúkúnlé yémo bàròdé ìmáṣà nílé ọmọ jàgídí àgbo yémo bàròdé o sàmádà gọjọgọjọ. Primate Dr. Michael Olúwàtúmí nínú bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ o, the Messiah Kérúbù and Seraphim, Ìlérí Olúwa Evangelical Ministry Ládó. Ah, Michael Olùṣègùn yàrá sọ̀kalẹ̀ wá lónìí níṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́. Òdìlérò lóye Ayọ̀ Ògúntólú, ah, ògèrè lámìrè o, ire ògèrè lámìrè o. Ẹlẹ́dàá wa kó ṣọ́ wa ó pèrègèdè káwa má ṣiṣẹ́ pẹ́pẹ́yẹ ìkúkú odò tó ń fomi mi ṣeré, ògèrè lámìrè o. Ah, tó ń bá rí bẹ́ẹ̀, ó yá Tajudeen tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o, tẹ́lẹ̀ ó mọ̀ mọ̀ rẹ́ o, tẹ́lẹ̀ ó mọ̀. Ọmọ làwọn yé mo bàròdé, olówó orí ọkọ múlíkà bèbí yẹn o, àná wọn láàbí jọ sàmàdà gọjọgọjọ o. Bàbá ní yé mo bàròdé, ọmọ wọn ní Ilé Ifẹ̀ ilé mi o, ṣàmà gbóhùn lẹ́nu mi, ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kùn o. Bá mi tọ́jú ọlọ́jọ́ bí o, ire ni ẹ gbó ẹ̀tọ́ ẹ fọwọ́ pawú o, ẹ tún wá fèrè kìjọbi ọmọ ọlọ́jọ́ bí Prince yẹmo bàròdé. Prince ó mú ẹwà láyé, ó ṣeun o. Over 7 decades. Jàmádá gànjọ́gànjọ́, ọ̀pọ̀ ló ti kú, rọ̀pọ̀ ló ti ṣègbè. A ò fi ọ̀wọ́n àfi ń gbórúkọ Ọlọ́run aga ni o. Ó mú ẹwà láàyè o, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ rọ́jọ́ ni o, tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú ẹwà láyé, ó ṣeun o. Ó dìlé Alhaji Mudashiru mi, aláṣẹ bàbá tí ó tẹ̀ lò tó kalẹ̀ sí ìdí ìrókò. Ẹ o brọ́dá ní yẹ́mọ́ bàròdé, ire ni ṣé máa dá gọjọgọjọ o, òun o, ṣé máa gbóhùn lẹ́nu mi o. Bá mi tọ́jú alájà nílé o, nítorí alájà ká sọ wípé ó yá gbọ́ná sani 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 olúwa sani. Àwa ń jọlá olúwa sani sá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 nsá sani, èmi jọlá olúwa ò sani. Bá mi tọ́jú Rod Edmond, USA Connection tó kárí ayé o. Rod Edmond yé mo bá ròde. Ah. Ron is a gentleman. Ron is a gentleman. If you marry Maggie, you stay together.
You are one. Nítorí Prince ọmọlọ́jọ́ bí ọlọ́lá yẹ mọ́ bàròdé, Amẹ́ríkà ló ti gbáṣu wálé o. Ẹni àbá pété pèrò ká fọwọ́ ẹlẹ́lẹ̀ tó jẹ́ pípele lómi pele sí i. Ó ti ṣe léyìí, wàá tún ṣe mí lọ́lá Ọlọ́run Elédùmarè ọba. Ó forin sí mi lẹ́nu, ó ní kí n máa wí pé gbọ́n Ọlọ́run bàbá tó dá wọn òkè ìgbà ni o, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ah, Ọlọ́run tó dá wọn òkè ìgbà ni o, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni wọ́n tún gbé ga o? Àná wọn lẹ́kìtì bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà ni o, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Abíọ́dún gbọ́ ó gbógo fọ́lẹ̀. Gbogbo ẹ̀gbọ́n kí ẹ, gbogbo àbúrò mi kí ẹ, lọ́ba lọ́ba, lóyè lóyè, gbogbo wọn náà kí ẹ, ó gbógo fọ́lẹ̀. Ìwọ aláìlẹ́nìyàn rárá, ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀. America Connection gbógo fọ́lẹ̀, ó gbógo fọ́lẹ̀. Ìwọ aláìlẹ́nìyàn rárá, Prince, ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀. Ọlọ́run ẹ, Ọlọ́run ẹ, ìwọ lójú tí wọ́n fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí wọ́n fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mò ń kọ́. Iná ayé ò jẹ́ kójó ẹ̀, kí ni wọ́n ní tí wọ́n lè mú wa o? Owó lẹ òyìnbó bàbá Ọlọ́run ẹ̀. Happy birthday to you, Prince Abiodun Adekeye. Long life and prosperity. Music by Femi Infinity.